Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni ayérayé, mo ní mo wá yìn ọ́ lógo ni. Bàbá mi, ọkọ mi, Olúwa mi, gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, alábẹ́nú àsásí, mo ní mo wá yìn ọ́ lógo ni. Mo wá yìn ọ́ lógo ni. Ọlọ́run mímọ́ tó wọ mímọ́ tó tún fi mímọ́ bora bí aṣọ. Mo wá yìn ọ́ lógo ni. Oore rẹ lórí ayé mi, ìyẹn ti pọ̀ tó. Àánú rẹ lórí ayé mi kò ṣeé fẹnu sọ. Oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò, oore ìgbà gbogbo, oore ojoojúmọ́. Mo wá yìn ọ́ lógo ni, n ó mọ̀ yìn ọ́ ni. Sáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ gbé ọ̀gá ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, mo wá yìn ọ́ lógo ni. N ò lẹ́ ẹnu ẹjọ́ wẹ́wẹ́, bẹ́ẹ̀ dẹ̀ ré, n ò ní ẹ̀rẹ̀kẹ́ àròyé. Ṣùgbọ́n èmi dé láti yìn ọ́ lógo. Mo dé láti gbé orúkọ ẹ ga. Mo dé láti ṣe ọ́ lọ́ba. Mo dé láti ṣe sàdánkátà fún orúkọ rẹ nítorí pé oore rẹ nínú ayé mi kò lákàwé o. Oore rẹ lórí iṣẹ́ ọwọ́ mi kò ṣeé fẹnu sọ. Mélòó ni mo fẹ́ kà? Mélòó ni mo fẹ́ rò nínú rírí àti àìrí oore tó ń ṣe fún mi? Mo gbé ọ̀gá, mo ṣe ọ́ lọ́ba torí ẹ ló jẹ́ kí n máa pé mo wá yìn ọ́ lógo ni. Gbogbo ẹ̀yin ará ilé náà ń kọ́, àá, ẹ sì ronú jinlẹ̀ kí ẹ ro oore Ọlọ́run nínú ayé yín. Ká jọ wá gbẹ́nu ọpẹ́ sókè, ká jọ máa yin bàbá lógo, ká jọ máa gbé ga, ká máa ṣe lọ́ba. Nítorí pé àìkàìkà tán, òun náà ni àwọn iṣẹ́ ìyanu ẹ̀ nínú ayé wa. Kí máa fi yẹn náà kí máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ ẹyọ kan bí 1 million, bí 1 billion. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tèmi, kí n máa fi àsìkò yìí kí n tí ẹ̀ kọ́kọ́ máa fi kí yín pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ ṣé tí ẹ̀ ń fẹ́ wa, fún àwọn àtẹ̀jíṣẹ́ yín tí ẹ̀ ń fi ránṣẹ́, fún àwọn ohun encouragement tí ẹ̀ ń send sí wa. Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Láìsí ẹ̀yin kò sáwà náà. Kí ló ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ tí mo pé tí n bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti àwọn àlejò mi náà làjọ máa ń dé. Àlejò mi tá jọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti ẹ̀ tẹ̀lé mi dé ni. Wọn ò dúró kí n sọ pé ń gbò bá tásìkò ẹ rojú wọn. Ọ̀rọ̀ ọmọràn tí àjọ sọ, àjọ sọ ni, àjọ dé ni. Sister mi, ẹ ǹlẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú jókòó. Ṣe dáadáa lẹ dé?
Dáadáa ni mà.
Ẹ̀hẹn. Àwọn ará ilé kúkú ti rójú yín, ṣùgbọ́n ẹ mọ̀ ṣàfihàn ara yín dáadáa nígbà tá a bá kan lu agbami ètò. Ọ̀rọ̀ ọmọràn tá a máa fi ṣíra wa létí lénìí, òun ni pé ṣàwárí ara rẹ kó o sì ṣàwárí ẹ̀bùn rẹ. Nítorí mo ní ayọ̀ láti sọ fún wa gbogbo wa tá a wà nílé lénìí pé kò sí ẹnìkan báyìí tí Ọlọ́run dá tí ò dá ẹ̀bùn tó dáa, tó dáa, tó dáa mọ́. Ṣùgbọ́n àìlè ṣàwárí ara wa kò ń jẹ́ ká lè rí àwọn ẹ̀bùn yìí lò. Mo ní àlejò lórí ètò lénìí, sister mi, tá a bá ń sọ̀rọ̀ pé ká ṣàwárí ara wa, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín? Ká fi ṣí àwọn ará ilé létí láàárín ìṣẹ́jú 2.
Tí a bá ń sọ̀rọ̀ ní pé ká ṣàwárí ara wa, that is ẹ̀bùn tọ́lọ́run ti deposit sínú wa. Kí ni nǹkan tọ́lọ́run fi sínú wa? Ó ti ní àwọn nínú ìwé Ephesians, ó ní àwọn ẹ̀bùn oníkálukú. Gbogbo ẹ̀ ló wà níbẹ̀. So now, ẹ̀bùn wo ni ẹlòmíì ní ẹ̀bùn àti ríran, ẹlòmíì ní ẹ̀bùn àti kọrin, ẹlòmíì ní ẹ̀bùn àti fèdèfọ̀, ẹlòmíì ní ẹ̀bùn àti ẹ̀bùn wòlíì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ṣùgbọ́n ẹ̀bùn tí Ọlọ́run fi fún wa, tá bá ti lè ṣàwárí ẹ̀, ẹlòmíì láti kékeré, tá bá ti rí pé bóyá ọmọ yìí ó máa kó búrọ́ọ̀ṣì méjì, á fi lùlù, nǹkan tó bá ti rí ló máa kó, tó máa ẹ ti rí ẹ kẹ́ ti mọ̀ pé irú ọmọ yẹn ní ìsìn drummer ni.
Drummer ni.
Ìlù ló fẹ́ lù. Ẹ dẹ̀ rí ọmọ mi tó jẹ́ pé any little thing ó ti sọ́ dorin. Ẹ ti mọ̀ pé irú ọmọ yìí báyìí, orin lòun fẹ́ fi jẹun tiẹ̀.
Orin ló fẹ́ kọ.
Ẹlòmíì ìdí tailor ló máa lóun fẹ́ lọ kọ́, ṣùgbọ́n ẹ̀bùn tọ́lọ́run ti deposit sínú ẹ̀ yẹn, torí kò tí build ẹ̀ ni. Ó lè má jẹ́ pé ìdí tailor yẹn ló ti máa make ẹ̀. Ó lè jẹ́ pé ìdí ẹ̀bùn tọ́lọ́run fún yẹn ló ti máa make ẹ̀.
Ìdí ẹ̀bùn
Ẹ jẹ́ ká ríra wa nírìí, kí ni nǹkan tá à ń ṣe jù? Kí ni nǹkan tá like láti máa ṣe jù?
Tá máa ṣe, tá a nífẹ̀ẹ́ sí.
Your best hobby, òun ni ẹ̀bùn tọ́lọ́run fi fún yàn.
Wọ́n jẹ́ Ẹ ṣé, ẹ ṣé. Àlejò mi tuntun túṣu désàlẹ̀ kòkò. Wọ́n ní ohun tí a nífẹ̀ẹ́ sí láti máa ṣe, ó ṣe é ṣe kó jẹ́ ẹ̀bùn wa. Ọ̀pọ̀lọpọ̀ wa là dẹ̀ ní kọjú sí. Ìwọ lè fẹ́ràn láti máa dirun, kó kàn máa dirun fún àwọn èèyàn. Ó jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá ti wọ́n fún ẹ lówó, bọ́n fún ẹ lówó, wà ní ẹ ṣáà jẹ́ ń bá yín dì kó ṣe rekete. Ìwọ lè fẹ́ràn láti máa wọ kíṣìnì, láti lọ máa sebẹ̀ ṣá, kó mọ̀ sebẹ̀, kó mọ̀ dáná, kó mọ̀ gbégbá. A ní a kò sú mi. Kíṣìnì ó ṣe é ṣe kó jẹ́ ẹ̀bùn tí ẹ nìyẹn tó máa máa fi oúnjẹ sórí tábìlì fún ẹ. Má fi ọwọ́ yẹpẹrẹ mu. Òun là ń sọ lórí ètò tí a fi ṣe wa létí lóore ni pé ká ṣe àwárí ara wa. Nítorí pé nípasẹ̀ tá a bá ti ṣe àwárí ara wa, a mọ̀rú ẹ̀bùn tẹ́lẹ̀dùmarè jogún fún wa. Kí ẹ̀bùn yẹn pàápàá kó lè bá wúlò fún ẹ, kó lè bá wúlò fún ẹ. Ó lè máa dowó fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ṣe graduate ní ilé ìwé gíga tí wọ́n sì ní fi tán lọ kà, tí wọ́n ò ní fi ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ̀bùn, bóyá bí ẹ̀bùn orin, bí ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀, bí ẹ̀bùn akéwì, bí ẹ̀bùn eré orí ìtàgé, bí ẹ̀bùn ayàwòrán ló ń fi oúnjẹ sórí tábìlì fún ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká máa ṣàwárí ara wa nítorí pé ohun tó dáa ni. Kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní gbé sabukéètì káàkiri pé ẹ jẹ́ gbà mí síṣẹ́, ẹ jẹ́ gbà mí síṣẹ́, ká tó fún ara wa ní oúnjẹ, ká tó mọ́wọ́ lọ sẹ́nu. Ohun tó dáa ni ká ṣàwárí ara wa. Ẹ kú kalẹ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà ká fi ẹsẹ̀ rajó. Tá bá fi máa padà dé, èmi àti àlejò mi náà lájọ máa dé. A wá kán lọ àgbàmì ètò ní pẹrẹwu. Ń ṣẹ̀ṣẹ̀ tún wá kí àlejò mi káàbọ̀. Wọ́n so mí láṣọ mú ni pé Ọlá ń tẹ̀lé ẹ, a jọ lọ. Inú mi sì dùn, inú mi dùn. Ẹ kú ìjókòó lórí ètò. Ẹ rálẹ̀, ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí mo lọ fi ijó àti ayọ̀ àtorin àti ìlù gbé sórí ìjókòó, àwọn náà ti wà lórí ìjókòó báyìí, wọ́n ti wà ní digbí. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ẹ ǹlẹ́ mà.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
Yes, ma.
Gbogbo ilé ńkọ́?
Ó wà, ma.
Ó ga. Gèlè yín yìí, ṣé ẹ mọ orúkọ ẹ̀? Ẹ mọ orúkọ ẹ̀. Ó ga. Àwọn ará ilé tí ń kó jẹ rush rush. Nítorí èmi gan tí ń kó jẹ.
Ah, thank you, ma. Ẹ ṣé, ma.
Ẹ rọra mà. Ẹ o, àwọn ará ilé ti rí ojú tìyín, àwọn ará ilé ti rí ojú yín. Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Òjó Àánúolúwapọ̀ Ayọ̀tómi.
Òjó Àánúolúwapọ̀ Ayọ̀tómi. Ṣé Ayọ̀tómi ó ní nǹkan kan lẹ́yìn àbí ó dá dúró?
Bẹ́ẹ̀ni, Ayọ̀tómi yẹn gangan ni stage name mi.
Ẹ̀hẹn, náà mo fẹ́ béèrè. Ẹ yá, jẹ́ kí n ṣe báyìí, kí n má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni sister mi Ayọ̀tómi máa ń ṣe?
Mo jẹ́ olórin tó ń kọrin láti kéde ìyìn rere fún àwọn ènìyàn. Torí Bíbélì sọ pé preach the gospel and go into the world and preach the gospel to the nations. So àwọn ibi tí a ti gbé iṣẹ́ ìyìn rere dé, àwa ń ṣe yẹn nípa orin kíkọ, nípa kíkọrin, nípa kíwàásù ìyìn rere títí Ọlọ́run léyìí tó gbé fún wa láti ṣe.
Lẹ́yìn iṣẹ́ orin ńkọ́, àwọn iṣẹ́ míì wo
A dẹ̀ tún máa ń ṣe àkàrà òyìnbó.
We are into cakes and confectionaries. So ẹni bá fẹ́ ṣe cake, àkàrà òyìnbó, small chops, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, à ń ṣe náà. A dẹ̀ tún wá mú báàgì náà mọ́ pé tí èyí ò bá ṣe, èyí náà máa ṣe.
Bóyá èmi à ṣe ọ̀nà kan wọjà lẹ fi ṣe, bẹ́lẹ̀ yóò ṣe, bóyá eléyìí á ṣe. Ee, ó ga, ẹ̀ ń ti àkàrà òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ta, ṣé ẹ̀ ń ta báàgì ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ta, kí lẹ tún ń tà? Ẹ̀ ń ta kéèkì, ẹ̀ ń ta confectionery, ẹ̀ ń ta gbogbo ẹ̀. Ó dáa. Ẹ jẹ́ ṣe báyìí, ọ̀rọ̀ ti pọ̀ tá a sọ lórí ètò ilé ní náà nu. Ayọ̀tómi, àwọn yìí sí gbajúgbajà olórin ẹ̀mí. Tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó ìgbà wo, ó ti tọ́dún mélòó?
Tí mo ti wà ní iṣẹ́ orin, mo bẹ̀rẹ̀ láti CEU, eléyìí tá a máa ń pè ní Children Evangelical Unit ní church mi. So ìgbà yẹn, àṣìjọmọ kékeré, tá a bá fẹ́ ṣe bóyá bí Children's Day, àwa ní star wọn gbà yẹn.
Ó ga jù. Ọmọ tó lọ́wọ́ pa.
Àwa ní star wọn gbà yẹn. So gbogbo wa form group kan, a máa ń pe group yẹn ní Young Stars. So mẹ́rin ni wá, a pe group yẹn ní Young Stars. So bá ṣe wá jẹ́ mẹ́rin yẹn, èmi máa ń sábà fẹ́ jẹ́ ẹni tó máa ń darí.
Leader. Jáde wá, jáde wá.
So àwọn èèyàn wá ń pè mí ní à.
Composer jáde wá.
Àwọn èèyàn máa ń pè mí ní à Tọ́pẹ́ Àlàbí, Tọ́pẹ́ Àlàbí. Ó tẹ̀lé àǹtí kan, àǹtí yẹn ti wà ní Ghana báyìí. So àǹtí yẹn ló máa ń name ní, tó bá ti rí mi báyìí, kò ní pè mí ní orúkọ mi.
orúkọ
Ah, Tọ́pẹ́ Àlàbí. Ìgbà míì máa ní wò, mi tí gbọ́ kó kọrin lè ṣe rí mi nínú church. Tó bá tí kọrin mi ò lè wá. Àǹtí yẹn, mummy wọn ń tajà níwájú church wa. Ọmọ alájà la máa ń pè wọ́n. So despite the fact that pé Muslim ni mummy wọn, àǹtí yẹn máa jẹ́ kí n understand pé táwọn ò bá tí gbọ́ voice mi, àwọn ò lè wá sí inú church. So máa ní, ah, tí ó bá wá jàjà rí mi, ah, Tọ́pẹ́ Àlàbí, kí ló ṣẹlẹ̀? Mi ò rí ẹ lénìí. Máa ní, ah, ẹ wo,
Tọ́pẹ́ Àlàbí ò wà lénìí.
Màá ní, ẹ má máa pè mí Tọ́pẹ́ Àlàbí mọ́, Àánú lorúkọ mi. Èmi ò lè pè é láàánú o, torí mo like bí yẹn máa ń kọrin bíi Tọ́pẹ́ Àlàbí yẹn. Because mummy Tọ́pẹ́ Àlàbí gangan ni èmi máa ń, àwọn ni bíi mentor mi, like àwọn ni mò ń, like my role model, àwọn mò ń tẹ̀lé. I just like her songs because orin wọn, in fact, ó máa ń minister sí èmi personally. Yàtọ̀ sí pé bóyá mo fi minister sí àwọn èèyàn. To me personally, orin wọn máa ń minister sí mi, ó dẹ̀ máa ń ṣiṣẹ́ gidi gan nínú ayé mi. So torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn ni mò ń follow. So mo dẹ̀ gbàdúrà pé bọ́ àwọn èèyàn ṣe mọ̀ wọ́n, k'Ọlọ́run jẹ́ káwa náà, k'Ọlọ́run gbé àwa náà já sí.
Láṣẹ Ọlọ́run ọba, láṣẹ Ọlọ́run. Wọ́n á tún mọ̀ ẹ̀yin ju bí wọ́n ṣe mọ ọmọ mi Tọ́pẹ́ Àlàbí lọ.
Àmín.
Lórúkọ Jésù Kristi. Mò ń gbọ́rọ̀ yín, ẹ mọ̀ sẹ̀ síwájú. Ṣé ibi iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀ nìyẹn?
So bí iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀, tá bá ṣáà tí wá ń kọrin yẹn, àwọn èèyàn máa ná mi lówó. Àwọn èèyàn máa ná mi lówó. So per Children's Day for the year, àwa ni star.
Ó ga jù.
Àwa ni star year yẹn.
Ó pọ̀.
So then mo tún wá ń ṣe backups. Èmi mo kàn like máa backup naturally, even without them giving me money. There was a day mo lọ backup ní, mo dìídì wá backup ní side Agége níbí báyìí. So mo fi matriculation mi lẹ̀. Mo wá backup. So then àwọn èèyàn sọ wípé, ah, oh, serious o. Ó fi matric lẹ̀ wá backup. Mo ní because that's my zeal. Mo kàn like máa kọrin naturally.
Passion lẹ
The funniest part, the money I'm supposed to use to eat, mo fi ṣe transport fare. When I got there, gbogbo wedding, akọrin ṣe gbogbo ẹ̀. Wọ́n fún mi ní 1,000.
Kábíyèsí Ọlọ́run.
Mo rò pé, ah, ṣé 1,000 yìí ni? But inú mi kàn tiẹ̀ dùn pé at least èmi náà tiẹ̀ dúró síwájú, mo back up. Ọkọ̀ tiẹ̀ rí mi pé mo ń back up.
Gbogbo àwọn èèyàn dẹ̀ rí.
Ẹni tá lè jọ wá sọ pé, ah, ó wò lọ́pọlọ o. Ó wá láti odidi Sango wá síbi irú bíbà. Ó fo owó títẹ ló fi ṣe owó mọ́tò. Ó wá kọrin tán, wọ́n fún ẹ 1,000. Ṣé 1,000 tó fún ẹ yẹn nísìn, ṣó lè gbé ẹ tó and fro?
Padà.
Mo ní kọ́ má tiẹ̀ fún mi lówó rárá, ó pay mi. At least kó yà tẹ̀ máa rí èmi náà pé mò ń tẹ̀lé ní báyìí báyìí, mò ń tẹ̀lé backup. So because èmi mọ̀ pé nǹkan tèmi fẹ́ gain lára wọn gangan ni mo wà after, not after the money.
The money.
So that was where I started from. Mo back up fún oríṣiríṣi olórin, òṣèré olórin. So later làwọn èèyàn sọ fún mi pé, ah, eléyìí tí ìwọ náà ṣe ti tó, ìwọ gan you can start by yourself. So there was a time that a ṣe fídíò ní church, àǹtí yẹn wá sọ fún mi pé àwọn máa lálàá sí mi pé nǹkan báyìí, àwọn rí nǹkan kan báyìí pé mo wà níbi tí mo ti ń kọrin, pé èrò wa ń wọlé, èrò wa ń pọ̀, àwọn pa, báwọn wá ń gbóhùn mi from afar off pé ọmọ yìí ló, ọmọ tí mo máa ń pè ní Tọ́pẹ́ Àlàbí, Tọ́pẹ́ Àlàbí ni ó ń kọrin yìí.
Tọ́pẹ́ Àlàbí ló ń
Wọ́n wá ní, ah, mo gbọ́dọ̀ débẹ̀. Pé táwọn bá béèrè lọ́wọ́ ilé wọn ní, ah, ọmọ yẹn ló ń kọrin o, ó tètè yá lọ síbẹ̀, àmọ́ láì gbọ́ ọmọ yẹn ṣe ń kọrin. So before she knows it, she found herself in that auditorium. So when she got there, she was like, "Ẹ̀hẹ́n, èmi náà sọ, mo ní pé ọmọ yìí ni ó ní àwọn èèyàn wọ́n ṣáà náwó fún mi, àwọn èèyàn fẹ́ mi lówó pa lójú àlá yẹn, in fact, pé èrò pọ̀ gan-an, pé Òun rí multitudes of people. Màá ní, "So what is that supposed to mean? Kí ni nǹkan tẹ́yìn tí a ti máa sọ?" Ó wá ní, ah, òun wá béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ọkọ òun tó jẹ́ pastor, pé wọ́n sọ fún òun pé, ah, pé Ọlọ́run fẹ́ lo ọmọ yẹn o, pé ó yẹ kóun náà ti bẹ̀rẹ̀ ministry títẹ̀.
ọmọ yẹn ni kó lọ máa kọrin.
Mo ní, ah, ẹ̀yin lẹ sọ yẹn o, èmi ò tí ì rí o. So not one, not one, not two, not three people ló ti ń sọ fún mi pé, ah, irú nǹkan báyìí ló máa padà ṣe o, nǹkan báyìí ló máa padà end up láti máa ṣe o. So there was a time, olórin tá a mọ̀ sí Elijah Daniel, so wọ́n lọ minister ní program Àtinúkẹ́ tó ṣe ní side Ojú Òre. So when I got there, ó ṣáà sọ pé kí n wá, he wants to see me. Mo ní, "Ah, kí lẹ fẹ́ rí mi fún?" Ó ní, "Just come, I want to see you."
Ṣáwọn ti mọ̀ yín sólórin tẹ́lẹ̀?
Church kan náà la jọ ń lọ. So and then he knows I'm into this, and then he knows that ó wá láwọn náà ti ń rí, àwọn máa ń rí àwọn kankan bí táwọn bá ń gbàdúrà pé, à, pé Ọlọ́run fẹ́ lò mí o, pé kí n drop láti máa back up fáwọn èèyàn. Pé nǹkan táwọn máa sọ ni pé àwọn òpá láṣẹ o, but he just making it like pé kí n ṣáà stop àti máa back up, kí pé mi náà lọ ṣe, pé ń pé a Rome was not built in a day, pé àwọn tèmi náà rí náà, it started from a place before people started knowing him. So nígbà tá a ṣáà dé bẹ́ẹ̀ yẹn, mo á ní à pé ẹ máa back up dání ni. Wọ́n ní ẹ mọ̀ ẹ, ẹni tó pe àwọn, ó depend lórí tó bá ṣe àwọn tí ó máa determine àwọn táwọn ṣe máa kó èrò wá. Then he now said I should back him up. Mo ní kò sí problem. Then I backed up because I sing up parts. So mo á ní à part wo ni ẹni tẹ mú wa kọ? Wọ́n ní ọkọ bóyá tẹnu. Mo ní okay, mo lè máa kọ́ tó, ẹ má worry. Then I parted him that night. So lẹ́yìn ìgbà tá a wá kọrin yẹn tán, then he seated me down. Wọ́n á sọ fún mi kí mi náà lọ start, go and sit on your own, think of it, the name you want to be using. Then I believe that with God and people that you will be known. So when he said it, mi ò tí believe no. Not until my fiancé then too was like, ṣe mo ti máa sọ fún ẹ ti pẹ́, wàá máa back up, wàá máa gba 1,000, wàá máa gba 500. Mi ti wà tẹ́kùn wọ̀n ní fún ẹ lówó rárá, wàá dẹ̀ máa sọ pé you want to do it, you want to do it. Prayer wo ló ń rí nínú ẹ̀? Ní pé, is it because you have zeal for it? Mo ní yes, and it's better you go and start your own. The little way I could help you, I will help. So when he now said it, mo ní, ah, mo ní okay, but let me pray to God. We have not yet, then we've not gotten married, but now we are married.
Ẹ ti ṣègbéyàwó.
Yes, we are happily married with two kids.
Hey, mo pàtẹ́wọ́ fún Jésù, ó yá.
So ni mo fi wá bẹ̀rẹ̀, mo ṣáà bẹ̀rẹ̀, I named my.
Ẹ ti bímọ méjì bẹ́ẹ̀ ṣe wà yìí?
Bẹ́ẹ̀ni.
Ah, hey, ó ga o. Ẹ̀yin ará ilé, ilé ti kún o. Ẹ mọ̀ rò bóyá Sisi ni olóhùn goro tí mo gbé jókòó yìí o, kì í ṣe Sisi o. Ẹ mọ̀ sọ̀rọ̀ yìí
So ibẹ̀ ṣáà ni mo ṣáà ti prayed. I went to 7 days marathon tá a máa ṣe ní àṣeṣe. And then I prayed to God, if truly you called me, if truly I want to be known, I want it to be revealed to me. Mo fẹ́ kí Ọlọ́run kó fi hàn mí fúnra rẹ̀. I don't want it to be revealed to man, but through me myself. So ibẹ̀ náà ni èmi náà ṣáà ti wá, mo ṣáà ti wá rí pé, ah, pé Ọlọ́run, God now ministered to me, because at times tí bá sùn, Ọlọ́run máa kọ reveal nǹkan sí mi, èmi ò kí ń count ẹ̀. But at the end of the day, tí wọ́n máa pe ẹni ẹ lórí fóònù pé, "Hello mummy, kó wá bá báyìí ni mo rí o," ẹni máa sọ fún mi pé, ah, ṣé mo believe pé nǹkan tó dẹ̀ sọ yẹn ló ṣẹlẹ̀ sí mi presently.
nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn lọ́wọ́ nìyẹn.
There was a time I dreamt like that. So much mo wá ṣàlálà yẹn, mo á jí, mo á sọ fún daddy mi pé, "Ah, ṣé lè bá mi narrate àlá yìí? Mi ò understand." Daddy mi ṣàwà break àlá yẹn down to my, mo ṣàlálà yẹn pé, ah, teacher yẹn, then I was in secondary school, ó dẹ̀ like me gan, ó máa ra many things fún mi, ó máa fún mi lówó, ó máa ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ máa encourage mi náà. So I took her as my mentor then. So mo wá ṣàlálà sí pé àkọ́ bàbá bàbá pé ó ń travel o, pé mo ṣáà rí pé èrò pọ̀, ó wà ní mọ́tò, pé at the long run ó kàn ń pariwo, "Ẹgbàá mẹ́gbàá mẹ́gbàá mẹ́," ó dẹ̀ l'accident, ó dẹ̀ kú.
Ah, Jésù.
So mo ṣe wá sọ fún daddy mi pé, ah, kí ni mí ní àlá? Daddy máa ní okay, pé kí n pray. Mo á ní mo tẹ̀ pray, pé immediately tí mo lálàá yẹn náà mo pray, pé torí mo like woman yẹn gan, mi ò dẹ̀ wish àti lose ẹ̀. Wọ́n wá ní okay, pé tí má ti ń dé school, pé ṣé mo like ẹ̀? Mo ní mo like ẹ̀. Okay. Wọ́n ní tí má ṣe ń dé school báyìí, pé kí lọ bá, kí n sọ fún pé nǹkan bá bá ah, mo ní
Bóyá ní lọ́lọ́ ìkan máì tí ì travel o.
Èmi wá sọ pé, mo ní ṣé tí n bá dẹ̀ sọ fún, ṣé àwọn nǹkan tó ń rà fún mi yẹn, ṣé máa máa rà á mọ́? Ẹ mọ̀ bí èèyàn ṣe ní mentality ọmọ kékeré.
Ọmọdé.
So wọ́n ní, ah, wọ́n ní má rò ó bẹ́ẹ̀ o, pé ìyẹn ò ní kó má rà á, tọ́lọ́run bá fi sí lọ́kàn láti help ẹ̀, ó máa help ẹ̀. Wọ́n ní so lọ sọ fún. Mo ṣe dé school, mo sọ fún àwọn ọ̀rẹ́ mi náà pé wọ́n bá báyìí ni mo rí. Àwọn yẹn ní ṣé káwọn sì mi lọ sí staff room. Mo ní ẹ má worry, mo ní màá dá sọ. Tí wọ́n ti fẹ́ débi staff room yẹn, kí nìkan á tún máa drop mi back pé, ah, má lọ. Ó dẹ̀ ní mọ́tò ìgbà yẹn máa pàdé mi ní bus stop ilé, ó máa gbé mi láti ibẹ̀ lọ sí school. So mo ní ṣé tí máa lọ sọ fún ìsìnkú ní máa rò pé bóyá mo ro ikú rò òun. Bí mo ṣe padà sí class nìyẹn o.
Mi ò sọ fún woman yẹn. Unfortunately, ọjọ́ yẹn, that was on a Monday. Mo lálàá yẹn ní Sunday mọ́jú Monday. Monday lọ́jọ́ yẹn. Mo wà bothered from Monday, Tuesday, Wednesday. Mo tún dé lọ síbi lọ́mi pé ṣó sọ fún. Mo ní màá sọ, màá sọ ní à, tètè sọ fún o. Pé ṣùgbọ́n pé èèyàn ọmọ ẹni tọ́lọ́run lè rán síyàn. Daddy mi dẹ̀ máa ń jẹ́ kí n understand nǹkan pé bó ṣe wà yìí, pé iṣẹ́ kan, oníṣẹ́ kan tọ́lọ́run gbé lé lọ́wọ́, but you have not yet fulfilled it. Màmá ní iṣẹ́ wo? Ṣé ẹ̀yin àtọ́lọ́run jọ ń jókòó ṣe meeting ni? Ẹ fi sọ pé oníṣẹ́ tí Ọlọ́run tí má bá yàn kan jà báyìí, daddy màmá jẹ́ kó yé mi pé à, iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé ẹ lọ́wọ́ yìí, òun tí lọ ń jà, ṣé yẹ kó máa jà?
Ẹjọ́ ṣàròyé ni.
Ṣé ẹni tọ́lọ́run fẹ́ gbéṣẹ́ fún, ṣó máa ń jà?
Fẹ́ lò.
Wọ́n ní báwo lẹ̀yin ṣe mọ̀? Ṣé ẹ̀yin wà nínú àwọn ìgbìmọ̀ Ọlọ́run ni?
Àwọn ìgbìmọ̀.
Àwọn aláwọ̀ sínú àwọn ìgbìmọ̀ bọ̀ Ọlọ́run ti fi hàn wọ́n. Màá ní okay. Mi ì ṣáà sọ o.
Ìyá.
But unfortunately, ìgbà tó máa di following week, Monday, tá máa jí school báyìí, obituary woman yẹn lọ́lẹ̀ sí gbogbo school. Mo wá ń ké, I was crying profusely pé ah wow. Pé ṣé nǹkan tí mo dẹ̀ ṣé ó real ni? Because èmi ò believe pé ó real. So bí mo ṣáà kọ̀ tiẹ̀ lọ́lé, mo ṣáà kọ̀ tiẹ̀ lọ́ ń sunkún. Daddy mi ní wò ó, má jẹ́ kí n purọ́ tán ẹ̀, ẹ̀jẹ̀ woman yẹn ti wà lọ́rùn ẹ̀.
Ìyá.
Mo ní ah, báwo ló ṣe wà lọ́rùn mi? Wọ́n ní ṣe bọ́lọ́run ti fi wọ̀n ẹ́.
Ọlọ́run ti fi
Ìwọ ló sọ fún un pé tó bá yẹ pé ó sọ fún un, likely kí
Bóyá irú ibi tán lọ yẹn, bóyá kò bá máa lọ.
ó tẹ̀ likely kó máa lọ débi kó máa tẹ̀ fi ṣaláìsí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
School gan ta lọ, a lè ṣiṣẹ́.
Ó dẹ̀ jẹ́ ẹni tó fẹ́ràn yín, tó jẹ́ pé tẹ bá bá sọ̀rọ̀, á gbọ́.
Ó dẹ̀ tún wá jẹ́ ẹni tó fẹ́ràn mi gan. Ó tún máa dìídì pè mí staff fún pé à, àbúrò mi, wá kọ́ mi lórin. Bó ṣe máa wá kọ́ mi lórin, òun ti ràwé o. Àwọn orin tó máa ń kọ́ mi yẹn, mo like voice ẹ o. Wá kọ́ mi lórin, wá ṣe gbogbo ẹ̀. Ah, mo wá rántí àwọn memories yẹn, mo wá bẹ̀rẹ̀ sí máa sunkún pé ah. So with them, mo ṣáà gbàdúrà, mo gba àwẹ̀, mo ṣe gbogbo ẹ̀ according to my dad. Ah, gba àwẹ̀, kó gbàdúrà pé k'Ọlọ́run dáríjì ẹ́. Má tọrọ nǹkan mi o. Ṣá máa tọrọ forgiveness of sins pé Ọlọ́run ti sọ pé baba dáríjì wọn torí wọn kò mọ̀. Mo ṣáà admit pé o mọ̀ nǹkan tó ń ṣe. Ní k'Ọlọ́run dáríjì ẹ́.
Gẹ́gẹ́ bí ọmọdé.
Pé k'Ọlọ́run dáríjì ẹ́, k'Ọlọ́run dáríjì ẹ́. Mo ṣáà gba àwẹ̀ yẹn, mo ṣáà gbàdúrà. So àti ìgbà yẹn tí bá ti rí nǹkan kan síyàn, mi ò kí máa ń keep ẹ̀. Mi ò tẹ̀ kí máa ń keep ẹ̀ several times, times without numbers. Mo ti rí many things, mo máa ṣáà sọ fún àwọn ènìyàn pé wá bá báyìí. Ìgbà mìíràn tí bá ń kọrin, Ọlọ́run máa kọ reveal ẹ̀ sí mi, then I will máa lọ bá ènìyàn personally, màá sọ. Ìgbà míì public, mo máa sọ pé nǹkan báyìí ni mo rí. And then since then, God has been faithful.
Ó yẹ tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin yẹn ti tọ́dún mélòó fúnra ara yín o, tí ì ṣe tẹ́ ń back up, tẹ́ ń gba 1,000 fúnra ara yín?
Tí mo ti bẹ̀rẹ̀ fully báyìí. Tí mo ti bẹ̀rẹ̀ fully, maybe 5 years ago.
Ti tó bí ọdún 5.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti ṣe album kankan?
Mo kàn ṣe release orin, but mi ò tí release album.
Singles bíi mélòó?
Bẹ́ẹ̀ni, mo ti ṣe singles bíi méjì.
Bíi méjì.
Bẹ́ẹ̀ni.
Kí lalákọ̀ọ́kọ́?
Olúwa gbọ́ àdúrà mi.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ìwọ ni mo gbẹ́kẹ̀lé.
Èwo lẹ fẹ́ kọ fún wa ńbẹ̀ ká tiẹ̀ gbóhùn Tọ́pẹ́ Àlàbí in making tó a gbé sórí ètò léni?
Máa kọ Gbọ́ àdúrà mi.
Ó yá, ẹ jẹ́ á gbọ́ ká tó lọ sí òkè lọ́hùn.
Olúwa, Olúwa, jọ̀wọ́ gbọ́ àdúrà mi. Olúwa, Olúwa, jọ̀wọ́ dá mi láre. Olúwa, Olúwa, jọ̀wọ́ ṣẹ́gun fún mi. Afẹ́fẹ́ ikú ń fẹ́, má jẹ́ kí ó fẹ́ lù mí.
Bàbá.
Afẹ́fẹ́ àìsàn ń fẹ́, má jẹ́ kí ó fẹ́ lù mí. Ọdún lọ sópin o, má jẹ́ kí n bọ́dún lọ. Oṣù lọ sí òpin, má jẹ́ kí n bóṣù lọ. Ibi ìjà lọ́tùn lósì o, má jẹ́ kóhun burúkú kọlù wá. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́, jọ̀wọ́ dáwọ́ ibi dúró. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́ o, jọ̀wọ́ dáwọ́ àìsàn dúró. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́, jọ̀wọ́ dáwọ́ ikú òjijì dúró. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́ o, jọ̀wọ́ dáwọ́ ibi dúró. Even if I walk through the valley of the shadows, on earth I will fear no evil. For you are with me, Ọlọ́run olùgbani, Ọlọ́run olùkẹ́ni, olùgbèjà mi.
Àpáta ayérayé ni o, ìdìgbòlù mi, òpó múlẹ́rọ̀ mi. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé o, bàbá, òpó múlẹ́rọ̀ mi. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́ o, jọ̀wọ́ dáwọ́ ibi dúró. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́ o, jọ̀wọ́ dáwọ́ àìsàn dúró. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́, jọ̀wọ́ dáwọ́ ikú òjijì dúró. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́ o, jọ̀wọ́ dáwọ́ ibi dúró. Aboyún bóyún kú ni o, má jẹ́ kó jẹ́ ìpín wa. Ènìyàn tójú oorun kú ni o, má jẹ́ kó jẹ́ ìpín wa. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́, jọ̀wọ́ dáwọ́ ibi dúró. Bàbá jọ̀wọ́, bàbá jọ̀wọ́ o, jọ̀wọ́ dáwọ́ ibi dúró.
Ah, ó ga, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Sister mi Ayọ̀tómi, ṣé ẹ ti ṣe fídíò kankan síta?
Bẹ́ẹ̀ ni, mo ṣe snippet video kan fún this very song. Mo ti ṣe.
Fún ilé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé a lè rí wo snippet ló wà níta? Ṣé tó bí ìṣẹ́jú mélòó? Ìṣẹ́jú 1 àbí ìṣẹ́jú 2?
Bí i 30 minutes.
30 minutes àbí 30 seconds?
Ah, bí 30 seconds video ṣá.
Ọ̀gá irọ́. Mo fẹ́ kí ẹ fún wa ní orin kan tá a máa lọ wò nílé ni, tá a máa fi fẹsẹ̀ rajó kẹ́yìn náà fi sinmi nínú ilé agodo wa ń bí. Orin wo? Bí ó bá jẹ́ orin tiyín, tó bá jẹ́ orin tẹ nífẹ̀ẹ́ sí, bóyá orin àwọn èèyàn yín.
Ok, ẹ jẹ́ ká lọ wo orin Moses Bliss.
Èwo nínú ẹ̀?
Daddy with the Pamper.
Daddy with the Pamper.
Pamper.
Moses Bliss. Ó dáa, àlejò mi ní ká lọ wo Moses Bliss nílé, Daddy with the Pamper, kí a fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tèmi àti àlejò mi jọ sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò lórí ní sister mi wọ́n ń bá wa jíròrò. Àjìjọ, ẹ rí i pé àjọ ń jíròrò ni láti ìgbà tí wọ́n ti dé. Ẹ kú kalẹ̀ lórí ètò, ìyá mi. Ẹ ǹlẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa máa ṣàgbára yín dọ̀tun. Láṣẹ Ọlọ́run bá mi ọba òkè. Sister mi ẹwà, Ayọ̀tómi, àbí? Wọ́n sì wà lórí ìkàlẹ̀, wọ́n sì wà ń digbí, wọ́n sì wà ń digbí. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára pé kẹ́yìn gan kẹ́ tí ẹ sinmi díẹ̀ nínú ilé agodo wa ń bí báyìí kí a lọ fi ẹsẹ̀ rajó. À ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ orin lọ́dọ̀ tiyín. Ní báyìí láti bí ọdún 5 tẹ́yìn fúnra yín ti wá gba ìpè tí ẹ ti dá dúró, tẹ ti ń kọrin káàkiri, kí làwọn nǹkan tẹ ti bá pàdé bóyá bí àdojúkọ?
Nǹkan tí a tún bá pàdé ó pọ̀. Bí ká dé church kan, kọ́ ti ní à, okay o, àǹtí mi, ẹ má bínú, mi ò ní much. Ó yẹ kẹ́yìn náà understand. A ti ra cassette, a ti ra páálí cassette, a ti ṣe gbogbo ẹ̀, kò sówó, owó la fi ṣe design, owó la fi gba instrument. At the end of the day, màá ṣáà ní kí n ṣáà wá àbí, wọ́n máa ní kí n wá. Tá bá máa dé bẹ̀, wọ́n bá ti ní okay, a fẹ́ pe Sister Ayọ̀tómi tó máa pè wá báyìí. Bí i within 5 minutes, ẹ má bínú mà, nǹkan tó ṣẹlẹ̀ ní pé kò sí time. We don't have much time. So ẹ má bínú, a tún máa pè yín. Ṣùgbọ́n àwa rí pé tá bá tó bá yẹ pé ìta gbowó ń bẹ̀, kódà wọ́n máa tún sọ fún yín pé kẹ́ lo additional Time.
time.
But èyí tó bá ti yẹ pé free ni, wọ́n máa, ìgbà míì gan-an, wọ́n kàn lè ní ẹ ṣáà lọ jókòó, à ń bọ̀, a máa wá, a máa attend sí
A máa pè yín.
Torí ó ti yẹ pé wọ́n ò fún yín ní owó kankan.
Ó máa kàn yín àti kàn yín ni.
Ìmí tún wà tó yẹ pé mo tún lọ, tí máa tẹ̀ dé bẹ̀ báyìí. Wọ́n ṣà ní, "À, sister wa, ẹ jọ̀ọ́." Mo tẹ̀, ó ní program kan tí mo tiẹ̀ mọ̀ọ́mọ̀ cancel pé okay, mo gbọdọ̀ lọ sẹ́ni báyìí, ẹni báyìí èèyàn gidi ní sí mi, èèyàn gidi. Nígbà tá a máa dé bẹ̀, àwọn kan tí ń di ọ̀tẹ̀ pé à, láéláé, àwọn làwọn ní church kò ní kọrin bí lè ní sẹ̀.
Àá, kí ló dé, ṣé ẹ mọ̀ wọ́n rí ni?
Kò tiẹ̀ sí bóyá fẹ́ ṣe kò ní kọrin bí báyìí.
Kò ní kọrin. Eléyìí kọ́kọ́ bill àwa. Ah, mo wá imagine pé okay, ní ìsìn gbogbo àwọn tí mo kó wá, èmi ni mo fúnra mi san tí fi ẹ wọn wá síbí báyìí. Nígbà kò ṣe pé bóyá mo fẹ́ gba owó yẹn padà bọ̀ ní mò ń bill yín. Téèyàn bá fún yín ní nǹkan free pé yá ká ṣe kíní fún yín free, ẹ máa take care with levity hands.
Bẹ́ẹ̀ ni, kò ní jọ yín lójú.
Kò ní jọ yín lójú bọ̀ tó bá yẹ pé nǹkan tẹ sanwó fún ni, ẹ máa sáré fún wa ní special. Ẹ bá yẹ pọ́ sanwó bẹ́ẹ̀ yẹn, ah, wọ́n máa sáré fún wa, wọ́n máa kọ́ fún wa ní table water. A máa jó, wọ́n máa fún wa, wọ́n máa lọ fún wa ní special seat. Church mi tẹ̀síwá tẹ́ pé wọ́n máa dìídì package oúnjẹ lẹ́yìn pé tó bá fún yín lówó tán báyìí. Mi ò tẹ̀ kí expect ẹ̀. Wọ́n ti máa package oúnjẹ yẹn, wọ́n máa dìídì gbé fún mi nínú báàgì báyìí. Ìyẹn ìtọ́ sanwó. Bọ̀ èyí tí wọ́n ní sanwó báyìí, wọ́n ṣàkọsẹ̀ ní ẹ ṣà, ẹ sì jókòó, ẹ sì jókòó. Kẹ́ tó mọ̀, ìkan tá lọ, tá tẹ̀ lọ láti tinú tẹ̀ fi wá bí mi pé à, ó dà pé nǹkan free ò dáa o.
Kódà.
La bá dé bẹ́ẹ̀ o. Mo bá sọ fún ẹni yẹn, inú òjò burúkú burúkú pẹ̀lú ọmọ lẹ́yìn.
Kai kai.
Ṣé rí bí mo ṣe dé bẹ́ẹ̀ báyìí, mo ṣáà mú èèyàn kan dání bá mi gbọ́ ọmọ mi. Nígbà tá a dé bẹ́ẹ̀, uncle ló máa pè mí ní time báyìí. Mo bá lọ bá uncle, kí ló ṣẹlẹ̀? Wọ́n pè mí, ah, wọ́n ní kí n má bínú. Wọ́n sáré fún èèyàn kan ní slot ni. Ah, mo ní kò sí wàhálà. Wọ́n dẹ̀ lọ máa parí program yẹn ní tó 5, ló bá tún di 4:30. Mo dẹ̀ ti dé bẹ́ẹ̀ láti 12. Nígbà tó di 4:30, uncle yà, àǹtí ẹ ṣá máa worry, ah, ẹ ṣá farabalẹ̀ o. Ẹ̀yin lẹ máa kọrin bíbá ìjú lénìí. Ṣé rí next tí máa gbọ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Pẹ̀lú bójò ṣe pa èmi, àtọmọ, àtàwọn táwọn dání, àwọn yẹn bá ní, ah!
Àtọmọ.
Ayọ̀tómi, mo respect yín ni. Tó bá jẹ́ mi rẹ̀, ẹ mọ̀ pé kò yẹ kí n tẹ̀lé yín wá lórí bíbà. Ẹ̀yin náà ẹ wò, mo sọ fún yín. Mo ti pé nǹkan tí èèyàn bá ti ń ṣe free kò kí ń jọ àwọn èèyàn lójú.
Bẹ́ẹ̀ni,
Kò kí ń jọ wọn lójú. Ṣé mo tó bá yẹ pé ti gbowó yín sápò ni? Kó tẹ̀, kò ní dùn yín.
Wọ́n tiẹ̀ wá ṣe oore ọ̀fẹ́ Ṣé kálukú á ṣe máa lọ ilé ẹ̀?
Kò ní dùn yín. Ó ní ẹ wò ó sìn, wọ́n ti share grace, ṣé ṣe àlàfẹ́ kọrin fún? Mo ní ẹ má fi yẹn ṣèbínú. Mo níbi tọ́lọ́run máa gbé wa dé, Ọlọ́run máa gbé wa dé bẹ́ẹ̀. Omi tá máa mú kò ní ṣàn kọjá wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So àwọn ìdojúkọ tá ti dojúkọ ó pọ̀, ṣùgbọ́n èèyàn gbọdọ̀ ti torí yẹn kéèyàn relent. Torí ibi tọ́lọ́run ṣe mú yàn.
Tàbí kéèyàn sọ pé òun ò ṣiṣẹ́ Olúwa mọ́.
Ìgbà míì gan màá fẹ́ lè sọ pé mi ì ṣe mọ́. Mo máa tẹ̀ ń sọ, màá ní mi ò ṣe mọ́ ńgbà mí, ọkọ mi ló ṣá máa ń summon courage mi pé you can do it, má worry, má wo eléyìí, má wo eléyìí. Ibi tẹ́lòmíì tójú bọ̀, o ò mọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Just focus on God, that God will do it for you. And I'm hoping that God will do it.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run tí ẹ̀ ti ń ṣe. Ṣé bẹ́ẹ̀ náà lẹ jókòó sí orí ìjókòó ní Kaftan Television Yorùbá yìí tí a sì ń gbé yín ní ẹnu jó tá a fi wé pé yín wá. Ah, Ọlọ́run ti ń ṣe, Ọlọ́run ti gbé yín já gbangba. Kẹ́ẹ̀kan bẹ̀rẹ̀ sí ní rí manifestation ló kù. Ẹ sì rí, ẹ rí dáadáa, dáadáa. Ẹ jẹ́ ń ṣe báyìí yẹn, sister mi. Iṣẹ́ ẹni ẹ ń ṣe, ká lọ sọ̀rọ̀ díẹ̀ nípa iṣẹ́ àkàrà òyìnbó àti confectionery. Kí lẹ tún ṣe bára yín ní díẹ̀? Ká sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ ká tó padà sí ìdí iṣẹ́ orin.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé teaching line gangan ni mo lọ fún ní school ní Adeniran Ogunsanya College of Education, Business Education.
Lẹ ṣe.
So ni mo ṣe. So not quite long tí mo parí, tí mo wed, so mo took in. So when I take in then, mi ò ní, mo ṣàṣàyè lọ ṣe interview pé mi fẹ́ máa jókòó sí ilé. So nígbà tí mo lọ ṣe micro teaching yẹn, the woman was like, "Ah, wow, in fact, you are good, you are clinical," because I told her that I'm not making use of textbook. Mo ṣáà ní kó fún mi ní topic. Then I took the micro teaching, mo take àwọn ọmọ yẹn ní micro teaching. She was like, "Ah, wow, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ ká lọ sọ̀rọ̀ owó kọ̀ọ̀kan bẹ́ẹ̀." Nígbà tí màá fi ṣe tán báyìí, tí màá fi kúrò báyìí, mo wá bẹ̀rẹ̀ sí ní máa bì. Tí wọ́n sọ, "Ah, ṣé ẹ̀yin tẹ́ fẹ́ resume níjọ́ Monday lẹ ti ń bì? Ah, ẹ máa need àti lọ rest o, because ah, wọ́n máa jẹ́ agbẹni tó máa kó bá wa." Àmọ́ ní kó má worry, mo wà healthy. Ní irọ́, ẹ wà healthy o. Ẹ lọ take care ara yín. So when I got home, my husband was like, ṣé mo rán iṣẹ́ ni? Ṣé mo ní kó lọ ṣiṣẹ́ ni? Ṣé mo ní kó ṣe kíni kan ni? Gbogbo mi ò wá ṣà get ara mi throughout. So my husband was like, kí lọ jókòó sílé for now, má ṣiṣẹ́. Mo wà lè sọ bóyá tó bá bímọ, ṣùgbọ́n kó má sọ pé oyún first born ó máa ń gbóyàn, má kó bá mi o, má ṣe kíní kan. Mo wá ní ṣé kí n máa sùn sílé kí n máa, ìyẹn ò lè fetch in owó.
Owó, bẹ́ẹ̀ ni.
Mo máa ní, èmi náà máa need àti cater for family.
Ẹ̀yin dẹ̀ rè ìyá alájẹ.
Èmi dẹ̀ like owó.
Bẹ́ẹ̀ ni.
Like owó.
Ìyá alájẹ of Africa.
So ọkọ mi ṣáà ní kí n má ṣàṣiṣẹ́. Mo ní okay, kò sí problem. So mo wá fi pé, ah, kí ni mo lè máa ṣe? Mi ṣàkọlé tí ẹ lè máa jókòó sílé báyìí. Although wọ́n máa ń pè mí fún orin, màá lọ kọrin pẹ̀lú bí mo ṣe lóyún yẹn náà. Ìgbà míì gan night, ó lè jẹ́ ẹ̀ẹ̀mẹ́ta la máa lọ night. A máa ti gbé, a máa ti pe mọ́tò tó máa gbé wa. Pátápátá yẹn máa fún ní mọ́tò yẹn ní owó. So a máa lọ fún three programs ní same night. Tẹ́rù bí tí máa bà mí pé olóyún kì máa ń rò ní òru. Màá ní olóyún tèmi, kò sí nǹkan tó máa ṣe mí.
Ààbò Ọlọ́run máa dájú lórí mi.
Bẹ́ẹ̀, nígbà tẹ́ rìn lójú títì.
Owó gangan ni a ṣáà máa ṣe pé Ah, èmi tí mi ò ṣiṣẹ́, tí mi ṣàbọ̀, tí mò ń sùn, tí mò ń jí, màá tún wá ní program, màá tún wá sùn sílé.
Ah, owó gangan ni kókó.
Ọkọ mi ṣá máa sọ̀rọ̀, "Ṣọ́ ara ẹ o, mi ò rán iṣẹ́ o, kíní kan ṣọ̀pọ̀ láwọn àwọn àbàmì kíní kan máa ń rìn lóru, má jẹ́ kó lọ wọnú ọmọ o." Màá ní, àbá ṣe wò, àbàmì kankan ò lè wọnú, kò lè wọnú mi, ẹni tó ń gbénu tèmi gan.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ẹni tó ń gbénu ayé lọ.
Ẹni tó ń gbénu tèmi tó ti jẹ́ ẹni tó ń gbénu ayé lọ, tábàmì kan máa fẹ́ wọ bẹ̀ gan, á lè dànù ni.
Bẹ́ẹ̀ ni.
Ní so, má worry, kò sí problem. So la bá ṣà ń ṣe lọ, mo wá wò pé, ah, jẹ́ kí èmi náà kí tẹ̀ tún ní one or two handiwork lọ́wọ́. Mo dẹ̀ máa ń ya fọ́tò torí photographer ni mummy mi. Èmi náà mọ fọ́tò yà. Mo get system about 150,000, but system yẹn, unfortunately, kò pẹ́ ta wed, wọ́n jí system yẹn. Mo wá wò pé, ah, wọ́n ti jí system mi, mi dẹ̀ fẹ́ máa kó gbogbo ẹ̀ lórí ọkọ mi. Máa ní wò, jẹ́ kí n kúkú, jẹ́ kí n lọ kọ́ṣẹ́ yìí. So mo máa ń kọjá níbi ibẹ̀ yẹn lójoojúmọ́.
Ẹ wá kọ́ cake.
Mo máa ní à, jẹ́ n tiẹ̀ lọ bá woman yẹn. Ìgbà tí màá rí woman yẹn, ó wá jẹ́ Muslim. So she was very nice. Pẹ̀lú bó ṣe jẹ́ Muslim tó, ó tolerate mi, ó ṣáà gbà mí tọwọ́, ó gbà mí tẹsẹ̀. Kíní kò pẹ́ tí mo bímọ báyìí, mo ṣáà ń lọ pẹ̀lú ọmọ mi lọ́wọ́. Ọmọ mi sì kéré. Mo ṣáà ń lọ pẹ̀lú ọmọ mi lọ́wọ́ bẹ́ẹ̀ náà. Woman yẹn dẹ̀ gbà mí, kò ń kanra mọ́ mi. So ibẹ̀ náà ṣáà ni mo ṣáà tẹ̀ tí learn ẹ̀. Mo ti kọ́ iṣẹ́ yẹn bẹ́ẹ̀ ni.
Lẹ ti bẹ̀rẹ̀. Iṣẹ́ cakes and confectionery, báwo ni iṣẹ́ náà ṣe wá rí? Ó ti tó ọdún mélòó bẹ́ẹ̀ tẹ́ ti ń ṣe fúnra ara yín?
Ah, Àìpẹ́ yìí náà ni mo ṣe kọ́ o. Ó ṣà ti, ó ṣe ń pé bí ọdún kan, ọdún kan sí pẹ̀lú oṣù 2, oṣù Bẹ́ẹ̀ ni.
Ó ti tó bí ọdún kan ẹ ti ń ṣiṣẹ́ fúnra ara yín. Kí lẹ ṣe rí iṣẹ́ náà sí?
Ah, iṣẹ́ yẹn ó wà okay, ọbẹ̀ tó dùn náà, owó ló pa, kò sí iṣẹ́ tí ò le.
Bẹ́ẹ̀ni.
Kò sí iṣẹ́ tó le náà tí èèyàn bá ti mọ ibi tó máa gbé gbà. Kò ń ṣe iṣẹ́ tó le. So with that náà, tí èèyàn check YouTube, check gbogbo ẹ̀ náà, èèyàn tún máa mọ àwọn latest ingredients Bẹ́ẹ̀ ni, tí wọ́n tún lò, tí èèyàn máa tún mú mọ̀, tí èèyàn máa ṣe, tó dẹ̀ máa jẹ́ kí iṣẹ́ èèyàn kó come out well.
Kíni tó ń jáde. Ṣé ẹ wá ń rí àwọn èèyàn sọ pé, "Ó yá, bá mi ṣe àkàrà òyìnbó, bá wa ṣe puff puff, bá wa ṣe gbá, bá wa ṣàwo náà," tí wọ́n ń patronize yín?
Bẹ́ẹ̀ni, mo rí àwọn tó ń patronize mi torí a máa tún post ẹ̀ online. So ẹlòmíì kan máa message wa, àwọn lè like cake yìí, èló ló máa take wa láti, èló ló máa cost wa láti ṣe. A dẹ̀ máa sọ wọ́n pé iye báyìí, then wọ́n máa order fún.
Kí lẹ ṣe wá ń kópa nísìnyí tẹ́ tí ń ṣe àkàrà òyìnbó, tẹ́ tún ń kọrin, táwọn ọmọ tún wà níbẹ̀, tí daddy wà níbẹ̀, kí lẹ ṣe ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn? Ẹ tún ya fọ́tò.
No, mi ò tiẹ̀ wá ya fọ́tò, mo ti exclude yẹn, ìgbà tó ti gbé system lọ.
Ẹ ya fọ́tò. Wọ́n ti jí system lọ.
Mo ti exclude yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkọ mi máa ń support mi. So mo dẹ̀, I'm so lucky because my parents' house too is not far to my husband's house.
Ah.
So ìgbà míì tí bá ti ní iṣẹ́ orin bí bíbà tí mo wá nísìn, ọmọ mi wà lọ́dọ̀ bàbá ọkọ mi. Ìyá ọkọ mi ò sí nílé, but ọmọ mi wà lọ́dọ̀ wọn, so wọ́n máa take care. Wọ́n máa mi take care dáadáa. So by the time tí màá fi máa délé, màá lọ gbé. So
Ah, mo rò bẹ́ẹ̀ ní àwọn parent tí yín náà súnmọ́ ilé tí yín.
Àwọn parent mi, no, àwọn parent mi ò súnmọ́ lé mi, but bí màá sì wọ mọ́tò dé bẹ̀, but kò really, but àwọn family ọkọ mi súnmọ́ ọ̀dọ̀ mi.
Tàwọn ọkọ tí yín ló súnmọ́.
So ibẹ̀ ó máa wà easier fún mi láti gbé ọmọ lọ síbẹ̀. So pending the time tí màá fi padà dé. So tí màá dẹ̀ ní cake bẹ́ẹ̀ yẹn náà, àwọn ọmọ yẹn máa mú wọn mọ́ra to the extent that wọ́n máa wá assist, wọ́n máa bá mi gbé ọmọ. Nǹkan tí mo kàn máa ń need wọn fún nìyẹn. Tí wọ́n bá ti bá mi gbé ọmọ bẹ́ẹ̀ yẹn, so màá sáré ṣe one or two things tí màá ṣe overnight. Ìgbà míì lóru tí màá ṣáà ti decorate yẹn cake during the day. Tí màá ti bake ẹ̀ during the day, màá mọ̀ pé òru ni màá fi decorate ẹ̀. So òru yẹn, àwọn ọmọ yẹn ti sùn. Time tó fi sùn yẹn, èmi máa sáré fi ṣiṣẹ́ mi. So tílẹ̀ máa fi mọ́, tí màá fi lọ deliver ẹ̀.
Ìyá, ìyá, ìyá mẹ́tò. Ìyá gbogbo òwò. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ á sá díẹ̀ padà sídi iṣẹ́ orin àti sọ díẹ̀ nípa iṣẹ́ àkàrà òyìnbó. Ṣé ó ní nǹkan tí ẹ wá ń ṣiṣẹ́ lé lọ́wọ́ lórí báyìí nídi iṣẹ́ orin?
Bẹ́ẹ̀ni, ó ní nǹkan tí mo ń ṣiṣẹ́ lé lórí. Because by December 23rd, a máa ṣe live stream, a fẹ́ ṣe online praise ní on the 23rd of December.
Online praise. Ṣé àwọn olórin ẹ̀mí ńlá, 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 ńlá wọ́n máa bá yín kópa nínú ẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So at the next year náà, we are longing to release an album. Tọ́lọ́run bá gbà fún wa.
Ọlọ́run á gbà fún yín. Mélòó lẹ ti nílẹ̀ báyìí tó jẹ́ single?
Ah, orin tá ti nílẹ̀ pọ̀.
Ẹ kà wọ́n.
Orin tá ti nílẹ̀ pọ̀.
Ẹ kà wọ́n.
A ní Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé wà ńbẹ̀. Mú mi ga Olúwa. Mú mi ga Olúwa wà ńbẹ̀. Ìwọ ni. Ìwọ ni wà ńbẹ̀. Ẹ ṣé o Jésù.
Ẹ ṣé o Jésù, ó wà ńbẹ̀. Àti many, many more like that.
Àti many, many more like that.
Torí mo máa ń draft gbogbo ẹ̀ sínú higher education tí mo bá ti kọ́ tán. Another chapter.
Èyí tẹ́ ti gbé jáde ńkọ́? Ìyẹn mélòó?
Ìta ti gbé jáde, a sì máa fi yẹn náà sínú kíní.
Bẹ́ẹ̀ ni, àwọn singles.
We are also planning to do a praise medley.
Àwọn singles ẹ̀yin máa kó wọn sínú Album.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, ó dáa. Ká máa fi eléyìí náà, ká máa fi kásẹ̀ gbogbo ètò ńlẹ̀ léni. Ẹ bá mi gba àwọn olórin ẹ̀mí bóyá bí tiyín báyìí, bóyá bí sisi bí tiyín àbí àwọn tí àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àmọ̀ràn kékeré kan tẹ́ ẹ kó wá fún wọn láti ilé.
Okay. Nǹkan tí máa gbà wọ́n ní ìyànjú ni pé kí kọ́ má relent. Nǹkan tí èèyàn bá ti ń ṣe, nǹkan tí èèyàn bá ti ń ṣe kó máa jáfáfá mọ́. Tó bá ti relent, tó ti jókòó, tó ti sú pé, ah, kíní yìí òun ò rò pé ó lè work, kò ní work. Gbogbo nǹkan tí èèyàn bá dẹ̀ ti ṣe, kí èèyàn máa fi ìgbàgbọ́, kí èèyàn máa fi gbé. Torí Bíbélì gan ni, faith is the substance of things hoped for and the evidence of things not seen.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ti ní ìgbàgbọ́ yẹn, tí èèyàn bá ti gbàgbọ́ back ẹ pé ibi tí mò ń lọ yìí, mo máa dé bẹ̀. Èèyàn máa dé bẹ̀.
Bẹ́ẹ̀ni.
So kí èèyàn má dẹ̀ tún relent pé okay, torí mo wá nígbàgbọ́ yẹn nísìnyí, àwọn orin tó yẹ kí n compose, mi ò compose ẹ̀. Èèyàn ìgbà t'Ọlọ́run máa gbé aláàánú dìde sí èèyàn tó máa ní, orin mélòó ló ti ẹ̀ nílẹ̀ náà? Jẹ́ fún ẹ lówó kó lọ ṣe síta. Okay, deadline báyìí, ìjọba báyìí ni mò ń fún ẹ fún deadline kó fi gbé àwọn orin yìí jáde. Ṣé ẹni tó ti wá ń ṣe ìmẹ́lẹ́, tó ti ń ṣe ọ̀lẹ, tí ò compose orin lẹ̀?
Bẹ́ẹ̀ni.
O dẹ̀ gbọdọ̀ kọ́kọ́ gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, ó kọ́ lè orin ò kí ṣe nǹkan tí èèyàn kàn ń rò láti orí tí èèyàn kọ sílẹ̀. Èèyàn máa gba ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run ni. Èèyàn fi kọ sílẹ̀. Ìgbà míì gan èèyàn ń gbórin láti ojú oorun. Tí èèyàn máa jí, tí èèyàn máa kọ́lẹ̀. So but ẹni tí ò fi àyè lẹ̀ fún ẹ̀mí mímọ́ láti darí ẹ̀, tó ń sáré tẹ̀lé, ah, mummy Tọ́pẹ́ Flourish ti blow, èmi náà fẹ́ blow. Elijah Daniel ti blow, èmi náà fẹ́ blow. Ó wá lọ hide under canopy wọn.
Elijah Daniel ti blow.
Mummy Tọ́pẹ́ Àlàbí, mummy Adéyínká Aláṣeyọrí náà, ah, wọ́n ti sáré mọ́ wọn, wọ́n ti ṣe gbá. So èmi náà fẹ́ máa hide under canopy wọn. Kí n máa sọ fún wọn pé mummy ẹ jọ̀ọ́ bá mi share video, mummy ẹ jọ̀ọ́ ẹ bá mi like post mi. Ìyẹn ò lè work. So èèyàn fúnra rẹ̀ gbọ́dọ̀ ní self determination. Báwo ló ṣe lè ní self determination? O ti ń pray, o ti fi prayer síwájú because Bíbélì náà ní put God first.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ti fi tọ́lọ́run síwájú, ó ní, seek first the kingdom of God and his righteousness, and all those things shall be added unto you.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ti fi tọ́lọ́run síwájú pé okay, kí ni máa ṣẹlẹ̀, then kí èèyàn wá take a step. Àwọn orin yẹn kí èèyàn máa compose ẹ̀, kí èèyàn gbé ìgbésẹ̀. Then not only composing alone, going to studio too. Ẹni tó wà ní studio kò ní wálé wá bẹ́ẹ̀ ṣe orin. So èèyàn lèèyàn máa lọ with the little money you have. Pending the time tọ́lọ́run máa fi gbé olùrànlọ́wọ́ dìde sí èèyàn. So tí èèyàn bá ti ní àwọn petty petty money yẹn náà, bí àwọn orin táwọn owó tá à ń gbà ní kíní yẹn kò ṣe pé bóyá à ń nànà kùnà náà. Ẹlòmíì máa ní ẹ wo bó ṣe múra, àwa ò care. But táwa bá ṣà ti ń gba owó yẹn, táwa bá ti ń kó jọ, tá à ń kó lọ sí studio, tá fi ń ṣe orin, àmọ́ kọjọ́kọjọ́ kan náà.
Á jọra wọn.
Ọlọ́run máa jẹ́ kí ohùn wa kó já gbangba.
Á já. Ó di dandan. Ó di dandan yóò já. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí gbogbo ibi tó dà tó dà tẹ́ ẹ ní lọ́kàn tẹ́ ẹ fẹ́ dé. Elédùmarè á gbé yín débẹ̀, á tún gbé yín kọjá ibẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ bá máa dágbére fún àwọn aráalé. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn aráalé á ti bá yín pàdé lórí social media handles yín, gbogbo social media handles yín pátápátá.
Ẹ̀yin aráalé, ẹ kú jókòó.
Wọ́n ń dáhùn.
Ẹ ṣé tẹ́ tolerate wa, ẹ ṣé tẹ́ gbà wá ní àlejò. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Facebook ní Òjó Ayọ̀ọ́lá.
Òjó Ayọ̀ọ́lá Àánúolúwapọ̀. Ó tún ní Tósìn lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ gùn rẹ̀ rẹ̀ rẹ̀.
Torí Olúwatósìn, Olúwatósìn nínú ayé mi ló ṣe
Bẹ́ẹ̀ ni o, Tósìn, ó Tósìn Fẹ́mi pàápàá.
So kí n tún sọ Facebook, Òjó Ayọ̀ọ́lá Àánúolúwapọ̀ Tósìn. Lórí Instagram handle mi, Ayọ̀tómi7.
Ayọ̀tómi 7 underscore àbí 7 nìkan?
7. Ayọ̀tómi 7.
Ayọ̀tómi 7.
Then lórí Facebook page mi náà, Ayọ̀tómi ló wà ńbẹ̀.
Gbogbo àwọn tí wọ́n máa bá yín sọ̀rọ̀ gidi, wọ́n á wá sórí Facebook, wọ́n á wá bá yín lórí Instagram, wọ́n á sọ gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ fún yín. Sister mi, ẹ já ṣe báyìí, ẹ máa ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére tán fún wa pátápátá lórí ètò yìí léni. Ẹ máa ronú sí kalẹ̀. Bí èmi náà ṣe sọ pé oníyan ṣe ọlọ́kà ṣe, gbogbo yín tí àjọ ṣètò tẹ̀ní, gbogbo yín náà la kí ìpè ẹ ṣeun gan ni. Ẹ kú fọmọnìyàn ṣe, tí ẹ bá wa ṣe, tí ẹ fi dá wa. Bẹ́ẹ̀ dẹ̀ ré, gbogbo pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá ti nà ní pọ̀pá. Àhá, gbogbo ẹni tó bá ti tàbá, ẹ jẹ́ ká máa ṣe àtúnṣe ni. Gbogbo eléyìí tó sì ti dàbí ẹni pé ìmọ̀ràn Tí a ti fún yín, èmi àti àlejò mi. Ẹ jẹ́ ká máa mú un lò nítorí ìtìyín náà làwa náà ṣe jókòó síbí báyìí. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ayọ̀lúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ́. Tẹ́ bá fẹ́ bá èmi náà sọ̀rọ̀, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tà sì máa fún yín ní èsì tó dáa. Kó tó di pé màá sọ pé àtayọ̀ láti pàdé lóòrọ̀ ọ̀la. Ẹ jẹ́ kí àlejò mi gbé orin ńlẹ̀ ká fi máa dágbére fúnra wa.
Mo ríṣẹ́ rẹ láyé mi, mo rí o, mo rí o, mo rọ́wọ́ rẹ láyé mi.
Mo rí bàbá.
Mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o, Olúwa, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ẹ ṣé o, mo mọ̀re.
Ee, mo ní mo rí iṣẹ́ rẹ Olúwa, mo rí o, mo rí o, iṣẹ́ rẹ
láyé wa,
láyé wa o.
Mo rí o, mo rí o, Bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o, Olúwa, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ẹ ṣé o, mo mọ̀re.
Mo mọ̀re. Ẹ ṣé Olúwa, bá tilẹ̀ kéré, ẹ fi àánú ẹ fi gbà wá. Ẹ àlejò mi, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television yẹn máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.